Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Mo kí Ọlọ́run àti fi ìyìn fún Adéwálé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ọba mọ́ṣá ìgbà ọpẹ́ wa, ìyìn tá a ṣe fún Ànábì, kí Ọlọ́run ọba kó mọ́ṣá ìgbà fún wa. Mo rọ̀ wá, mo sì ń bẹ gbogbo wa wípé àwọn nǹkan tí kò ṣẹlẹ̀ rí tó ti ń ṣẹlẹ̀ báyìí ni ó mú kí àwa náà ká fẹ́ yí ìpinnu wa padà díẹ̀ níwọ̀nba. But ìpinnu tá fẹ́ yí padà kì í ṣe pé bóyá torí ti ìfẹ́ inú. Ọlọ́run gan ó sì rí inú, ó sì rí àníyàn wa lórí rẹ̀. Gbogbo ohun tí Ọlọ́run bá máa fi san ẹ̀dá lẹ́san lórí bẹ́ẹ̀, Ọlọ́run bá kó fi san wá. Kí ni ìpinnu tí a fẹ́ yí padà? Òun ni wípé mo ti pinnu wípé mo fẹ́ sinmi ọ̀rọ̀ ní sísọ. Mo wá rí pé dídákẹ́, tá bá ní ká dákẹ́, a surrender nù. Àwọn tó sì tún fẹ́ bá ṣe Ọlọ́run ọba jẹ́, wọ́n sì tún máa gbìyànjú láti bàjẹ́. Àwọn tó sì fẹ́ kógun jà ìlú Ògbómọ̀ṣọ́, wọn ò jáwọ́ lórí ẹ̀. Mo ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi àti ẹ̀yin tẹ́ ń pè mí tẹ́ ń bú mi. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, tẹ́ ń ṣẹ́ èpè, ẹ̀yin tẹ́ wá ń bá mi lórí YouTube, tẹ́ ń bú mi. Ẹ ṣeun, mo dúpẹ́. Ọlọ́run ọba, ọba olóore, yóò wọ láàyè ibi tí mo wà yìí, yóò san kálukú yín ní ẹ̀san gẹ́gẹ́ bí ó bá ti ṣe ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń sì ń pè mí, tẹ́ ń ṣe àdúrà, èmi kọ́ lẹ ṣe fún, orí ara yín náà lẹ ṣe fún, torí pé gẹ́gẹ́ bí àwọn àgbà ti fi kọ́ wa, bí tí èèyàn bá lè nà kàkan sí ọmọlàkejì àti gbogbo èyí tó wà ní orí ẹsẹ̀ rẹ̀ tí ń fi ń rìn, tá bá ṣírò gbogbo rẹ̀, yóò mọ̀ kú 19, pé gbogbo rẹ̀ pátápátá Olúwa rẹ̀ náà ló ní. Tí èèyàn bá ṣe àdúrà, òun náà ni ó fẹnu ara rẹ̀ gbé tó àdúrà mi. Bẹ́ẹ̀ tí èèyàn bá ṣẹ́ èpè, òun náà ni ó fi ẹnu ara rẹ̀ ni ó fi gbé ìtọ́ èpè náà mì. Mo ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bẹ́ẹ̀ tí ṣe ń pè mí. Tẹ ní ọ̀rọ̀ tó dá lẹ́nu, tẹ sì ní àdúrà tó dá lẹ́nu, tẹ sì ní àròkàn síwájú Ọlọ́run níbi tí dáadáa. Mo fi ń dá yín lójú wípé n fi ìfẹ́ inú ṣe nǹkan tí mò ń ṣe. Mi ò dẹ̀ ní kan dandan mú fún yàn wípé kó gba nǹkan tí mò ń sọ wípé Ọlọ́run kọ́ ló rán mi. Ṣùgbọ́n láti fi ẹsẹ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí múlẹ̀ wípé mò ń jíṣẹ́ tọ́lọ́run bá rán mi ni, kò dẹ́rù bà mí. Ló fi mú kó fi jẹ́ pé ọ̀tá níwájú, ọ̀tá lẹ́yìn, wọn ò rí ohun gbà, wọn ò sì rí tẹ̀sùbá náà gbà kúrò ní ọwọ́ wa. Àwa ń bẹ Ọlọ́run ọba wípé Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ kó má padà lẹ́yìn gbogbo ẹ̀yin náà tẹ́ dúró ti òdodo. Dandan kọ́ làmì ṣíṣe o, ṣùgbọ́n mo mọ̀ wípé bí àwa ọmọ ìyá wa ní ojú ọ̀nà ẹ̀sìn kejì tá ń pè ní Kristẹni, tí wọ́n bá wí wa ní àmì òróró àmì èèyàn lọ, àbí wọ́n sì máa wí pé kí n lò ní tolóyìnbó, wọ́n á ní is an anointed messenger. Àyànfẹ́ Ọlọ́run ọba. Wàláhì, wàláhì, wàláhì. Kò dìgbà tán bá ṣẹ̀ṣẹ̀ ń lo agogo kan tó ṣẹ̀ wá mọ̀ pé eléyìí Ọlọ́run ọba ló yàn, àyànfẹ́ ni lọ́dọ̀ Ọlọ́run ọba. Ohun tí Ọlọ́run ọba bá sì fi bùn, àfi kó lò. Kò sì sí nǹkan tó lè fi ṣe ju pé kó fi sin Ọlọ́run ọba lọ.
Gbogbo nǹkan tá a máa ń ṣe nínú pé ká fi sin Ọlọ́run Ọba ni. Islamically, mi ò kéwú. Ní tí wọ́n gbọ́ lẹ́nu ẹ̀yin bàbá wa yẹn, àfáà wa náà ni pé Bismillahir Rahmanir Rahim, wa ma khalaqtul jinni wal insi illa liya'budun. A ò dá ẹranko àtàlìjẹ̀nú àti gbogbo nǹkan bí kìí ṣe pé kíni, bí kìí ṣe pé torí pé ká máa sin wọn Ọlọ́run Ọba. Ìgbàgbé ni máa ń ṣe wá. A máa lérò pé ó dìgbà tá a bá bọ́ sínú mọ́sálásí àbí ká kọ́kọ́ ṣàlùwàlá, ká lọ rí yan náfìlà, ká ṣe gbogbo ẹni tí ń sin Ọlọ́run Ọba. Ẹ̀bùn tọ́lọ́run bá bùn wá, tá a bá lò, à ń sin náà ni. Bẹ́ẹ̀ àwọn ìyàwó àtàwọn ọmọ tí Ọlọ́run bá tó fi jíǹkí wa, tá a bá tẹ̀lé gẹ́gẹ́ bọ́lọ́run ti ṣe ní ká ti ṣe ṣe, Ọlọ́run Ọba náà là ń sìn. Ọlọ́run Ọba kó gba àwọn iṣẹ́ wa lọ́wọ́ wa ní ti dáadáa. Àwọn tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ní àárọ̀ yìí, mo fẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, àparíjọ àwọn bàbá wa tán pera wọn ní kọmitì Ittihad, tí wọ́n ní àwọn làwọn jẹ́ kọmitì Ittihad láti wá àlàáfíà fún ẹ̀sìn Islam káàkiri. Communique wọn tí wọ́n gbé jáde ní àná, àwọn èèyàn pè mí látàlẹ́ àná. Despite the fact pé mo ti wò ó, but ọ̀pọ̀lọpọ̀ tún send ẹ̀, send ẹ̀, send ẹ̀, send ẹ̀, send ẹ̀ sí mi pé kí n wò ó. Mo tuntun wò. Mo wò ó láti pé kí n lè bá wà careful lórí nǹkan tí mo bá fẹ́ sọ. Mi ò ní time láti máa wo fídíò ní fídíò, torí mi ò ní time láti pé mo fẹ́ máa challenge èèyàn. Ẹni tó bá wò, tí mo bá wọn èèyàn lépè, wọ́n taari mi kan gírí ni. Dédé ìgbà tí wọ́n bá ṣe tán pé mo fẹ́ sinmi, fúnra ara wọn náà ni wọ́n tún padà máa rán àwọn èèyàn wọn sí mi. Pé kí àwọn èèyàn wọn kan bẹ̀rẹ̀ sí máa bú mi. Níbi búbú náà ni tí mo fi padà bá dá mi padà wá sórí agbágbé. Pé tàbí tí wọ́n bá tún wá pa irọ́, níbi irọ́ òun, lára tí mo kan mi pé èèyàn ṣe máa parọ́ báyìí lórí iṣẹ́ Ọlọ́run Ọba, ara mi kọ irọ́. So ohun tí mo kọ́kọ́ fẹ́ sọ jù, òun ní wípé àwọn nǹkan tí àwọn bàbá wa yìí tí wọ́n ṣiṣẹ́ lé lórí, ẹ jẹ́ ká kọ́kọ́ kí wọn wípé wọ́n kú iṣẹ́, iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Ọlọ́run Ọba kó má bá ṣe ẹnì kankan wa, kó má bàjẹ́. Tí wọn náà tí wọ́n ń ṣe ká, Ọlọ́run ló mọ irú ẹ̀san tí máa san ẹ̀dá, yóò san wọ́n ní ẹ̀san gẹ́gẹ́ bí àníyàn ọkàn wọn bó bá ti ṣe rí. Mi ò condemn yín, but mo fẹ́ pè yín láwọn àkíyèsí ni. Ittihad, a rí nínú rẹ̀ pé a sì tún rí gbọ́ wípé Alhaji wa, bàbá wa Muhammad Taofik Akeugba Gold, wọ́n wà láàrin yín. Àwọn bàbá wa Suleiman Ọlọ́rẹ, wọ́n ń bẹ pẹ̀lú yín. Àwọn bàbá wa Ọlọ́run ló mọ ẹrú ẹ̀, àwọn náà ara yín ni wọ́n wà. Bákan náà, a ní nínú àwọn àlfáà wa nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n wà pẹ̀lú yín. Àwọn á ń ṣe ìbéèrè níbí wípé ṣé ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni? Ẹ̀ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ pé ẹ̀ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé nǹkan lọ l'Ógbómọ̀ṣọ́ ni. Kí ló dé tójú ò kí ń tì wá náà torí Ọlọ́run, torí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam? Ṣé ẹ rò pé bọ́jọ́ orí yín ti ṣe tóyún bí gbogbo yín ti ṣe wà bẹ́ẹ̀, bọ́jọ́ orí yín ti ṣe tó, kò tún sẹ́lòmíì tọ́jú orí rẹ̀ ju titi yín lọ? Àbí ẹ rò pé bí ẹ ṣe ní làákàyè yẹn kò sẹ́lòmíì tó tún ní làákàyè irú làákàyè yín mọ́? Ẹ kàn feel wípé ẹ kàn lè máa toil pẹ̀lú gbogbo wa, kẹ́ máa yí wa ní, kẹ́ máa yí wa sọ́hun, kẹ́ máa ayé ẹrú kọ́ la wà yìí. So ló ṣe fẹ́ sọ fún wa pé ẹ fẹ́ máa kó wa lẹ́rú láti Ìbàdàn ni, ẹ fẹ́ máa kó Ògbómọ̀ṣọ́ lẹ́rú láti Ìbàdàn, tá ò ní lẹ́nu ọ̀rọ̀, tá ò ní mọ̀ tí ń jẹ́ tọ̀. Mélòó nínú yín níbẹ̀ yẹn ló lè búra? Gbogbo yín, àní mo ti sọ kíní kan síwájú. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ bẹ̀ wá fún kíní kan, sọ pé mo fẹ́ gbé ìpinnu mi padà. Ẹ dákun torí Ọlọ́run, ẹ lọ rí wo fídíò mi lórí channel yìí. Ẹ lọ wo níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ 1, 2, 3, 4 lórí 5. Ẹ wò ó, tẹ́ ẹ bá wá wò tán, iyì tí ọba yẹyẹ bí mi léèrè gbogbo nǹkan tá à ń ti ń bá bọ̀ ní lẹ́tà, bẹ̀rẹ̀ látòrí lẹ́tà bó ṣe bẹ̀rẹ̀, bẹ̀rẹ̀ látòrí báwọn ọmọ inú ilé ayélujára ṣe ń kọ̀wé wípé àwọn ọmọ bí wọn ṣe jẹ́ kán ráyè wọlé, tí wọ́n fi fagídí fi Yunusa jẹ, tó fi wá dìgbà tó di pé àṣírí wá tú pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tí ń lọ rí sọ nínú ilé rédíò tó fi ń túmọ̀ ara rẹ̀, gbogbo rẹ̀ pátápátá pátápátá. Mo ṣetán láti máa kó gbogbo òwe yẹn fún gbogbo ẹni tó bá ṣe pé tó bá láàrin yín pẹ̀lú Ọlọ́run, gbogbo ẹni tó bá gba ìwé lọ́wọ́ mi lórí àbòsí, Ọlọ́run ó wọ láàyè ibi tí mo wà yìí, kò ní látúbọ̀tán tó dáa. Tó bá gbà torí àbòsí ni, tó bá gbà torí pé n tí ń ṣẹlẹ̀ yìí ò yé òun, òun fẹ́ ṣèwádìí torí pé kóun lè bá mọ nǹkan tí ń lọ ni, tó wá wò, kò jẹ́ dandan kó sọ fẹ́ lòmíì, kò sì jẹ́ dandan kó fi hàn ẹlòmíì. Ọlọ́run ò dá wa bákan náà. Àwọn ànẹ́bí Ọlọ́run ọba gan tọ́lọ́run ọba rán wá sáyé, Ọlọ́run rán ẹlòmíì sí ìwọ̀n ìran rẹ̀ ni, Ọlọ́run rán ẹlòmíì sọ́wọ́ inú ilé rẹ̀ ni, Ọlọ́run rán ẹlòmíì sọ́mọ rẹ̀ ni, ẹlòmíì gan ìyàwó nìkan ni, ẹlòmíì àdúgbò ni. Àwọn èyí tọ́lọ̀ ní kó lókọ, kó lókọ, tó lókọ 25, lẹ́yìn 25 àtún screen, àtúrí páwọn márùn nínú screening. Táwọn àfáà bá fẹ́ gbé àdàdì rẹ̀ kalẹ̀, wọ́n mọ̀ sọ pé they are 124,000. Àwọn tọ́lọ̀ bá rán níṣẹ́, àmọ́ abẹ̀ wọn níṣẹ́ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Tó ilẹ̀ níbi òfin lè force ẹ̀ pé ẹ ṣe rẹ ni o, ẹ ṣe rẹ ni o, ẹ ṣe kíni, ẹ ṣe kíni ni. But ẹ dákun torí Ọlọ́run, àwọn nǹkan tẹ́ bá rí tó bá wà reasonable fún yín nínú rẹ̀, ẹ share rẹ̀ fún at least èèyàn márùn-ún kẹ́ ẹ fi la ojú ẹ, kẹ́ ẹ náà kẹ́ ẹ kọ́ àwọn èèyàn kó lóko ìjìyà lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, lórí nǹkan tí wọ́n mọ̀ tí wọ́n mẹ́sẹ̀. Mo máa ń yẹn díẹ̀ nínú àwọn committee tí wọ́n jókòó tí wọ́n jọ ń sọ̀rọ̀ ní àná, táwọn kan náà dẹ̀ ní problems. Ẹ̀rí tí mo fi S tó pọ̀ síwájú rẹ̀, tí wọ́n ní problems tó pọ̀ tí wọ́n ń bá pò, tí kìí ṣe pé láàrin ìlú nìkan, gbogbo ayé ní ń wò wọ́n, tán jọ wà lórí agbágbé, tán jọ ń búra wọn, tán jọ ń kó làálí fúnra wọn lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Débi pé ó fi ń jẹ́ pọ́rọ̀ ọ̀rọ̀ nú ìdílé wọn gan ti dorí social media. Àwọn àfáà náà nù. Ẹ̀yin lẹ wá jáde síta, lẹ wá ń sọ pé tí ń lọ l'Ógbómọ̀ṣọ́, báyìí ni wọ́n ṣe, báyìí kọ́ ni wọ́n ṣe, ẹ ò tún wá lóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu. Wàláhì, mo condemn nǹkan tẹ́ ṣe. Mo tún bá ní mi ò condemn rẹ, irọ́ ni mo pa. Wàláhì lazim summa billahi lazi la ilaha illa huwa, èmi Zubair Muhammad Taofik mo condemn ẹ̀. Communique yìí tẹ́ gbé jáde, mo print, mo kọ díẹ̀ jáde láti pé mo fẹ́ fi sọ̀rọ̀ lé lórí òun nìyí, but mo condemn ẹ̀. Láti nǹkan tẹ́ ẹ kọ ni màá ti fi, ni màá máa kà jáde fún yín tí màá fi condemn ẹ̀, tẹ́ fi mọ̀ pé it's condemnable. Ẹ mọ̀ tí ẹ gbìyànjú pé ń bọ̀ wá s'Ógbómọ̀ṣọ́ láti wá ṣe kí ni. Ẹ ráwọn tẹ́ ń dakọ̀ ni, ẹ fẹ́ ráwọn SS àti S àti sitting senators àtàwọn nǹkan kan. Ẹ̀yin fẹ́ wá, ẹ̀yin tó fẹ́ gbà tọwọ́ wọn. Mélòó mélòó lẹ́ ń pinra yín lọ́tọ̀ọ̀tọ̀, tí lè yọ wà lọ́tọ̀, tí lè yọ wà lọ́tọ̀, tí lè yọ wà lọ́tọ̀, tí kábíyèsí entertain gbogbo yín. Mélòó mélòó? Bàbá ìyàwó wá lọ́tọ̀, ọkọ ọmọ wọn náà wá lọ́tọ̀. Kálukú wa ti sọ Ògbómọ̀ṣọ́ di bí ilé oúnjẹ. Èmi ti lọ jẹ́, mo ti lọ gbá tèmi, ìwọ ti lọ gbá tiẹ̀, èmi náà ń bọ̀, jẹ́ kí èmi náà lọ. The most honest nínú gbogbo ẹ̀yin tẹ́ ti máa wá s'Ógbómọ̀ṣọ́, tí wọ́n bá kà jáde fún yín, bó bá wù yín kẹ́ gbà bẹ́ẹ̀, tó bá wù yín kẹ́ má gbà bẹ́ẹ̀. It's my own personal opinion. Mi ò force ẹ̀ ní anybody lórí. Bàbá Professor Naibi, àárọ̀ yín da, ọ̀sán yín sunwọ̀n, ìrọ̀lẹ́ yín náà ó ń ṣe é wò, alẹ́ yín kò ní dá yín láàmú. Wọ́n dé pẹ̀lú àwọn team wọn, wọ́n rìn bó ṣe yẹ kí wọ́n rìn, wọ́n pe àwọn aláàfáà ìlú. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló lè máa fàjà láàrin ẹ̀yin ìmáàmù, ẹ̀yin pẹ̀lú ìmáàmù ìlú? Ìkan náà ló yẹ kẹ́ jẹ́. Wọ́n gba evidences. Ẹ bi wọ́n léèrè, ẹ̀yin tẹ́ ń kóra yín kálẹ̀ káàkiri Gbogbo yín bẹ́ẹ̀, kò sẹ́ni tó fẹ́ mọ̀, kò fẹ́ni tó fẹ́ mọ èrò, tó mọ èèyàn, tó sì mọ ìmọ̀, tó sì rí ìrírí ayé tó Professor Naibi nínú yín. Tí àwọn ò ní record lọ́wọ́ tẹ̀lé bí wọ́n léèrè, àfi kẹ́ wá ra àwọn senator wa, torí bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ wà. Àbí ẹ má wá sÓgbómọ̀ṣọ́, ẹ má fi wá jẹun mọ́, àwọn onídìí yín. Àwọn tẹ́ ń gbowó lọ́wọ́ lọ́wọ́, ẹ lọ rí mọ́ gbowó wọn. Sàrà lọ yọ sí wọn, zàká lọ yọ sí wọn, ànádànù lọ́nà ní kó wá lọ sí wọn lọ́wọ́. Bí yẹn bá lọ rí gbà látòdì torí pé ó fẹ́ wá dàrú Ògbómọ̀ṣọ́, gbogbo nǹkan tóun náà bá gbé kalẹ̀ lọ́wọ́ bá dàrú fún, kò sì ní rí Ògbómọ̀ṣọ́ dàrú, kò ní rí Ògbómọ̀ṣọ́ dàrú. Wàláhì lazim summa billahi allazi la ilaha illa huwa. Kí ni nǹkan tí mo fẹ́ fà jáde fún yín? Ó ní pé one, bàbá wa Professor Naibi, wọ́n rìn nírìn àgbàlagbà, wọ́n rìn nírìn bó ṣe yẹ àti bó ṣe tọ́. Ha! Kí làwọn bá pàdé ń bẹ̀? Ó mara wọn tutù. Team àwọn bàbá wa Akéwùgbà Gold, wọ́n rìn nírìn bó ṣe tọ́ àti bó ṣe yẹ, wọ́n tó sùn, wọ́n tó sùn lórí àti wá òdodo, kán sì lè ṣiṣẹ́ lórí òdodo. Wọ́n tún sùn ní Ògbómọ̀ṣọ́, wọ́n sì lọ lè ṣèwádìí, wọ́n sì rí tó wá ń díẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ lókun náà ti ń sọ, náà ti ń ṣe ìdájọ́ lórí ìmọ̀ràn fẹ́ni tọ́rọ̀ kàn. Fẹ́ni tọ́rọ̀ kàn sọ pé ó ti sú òun gan, ti fẹ́ lọ, ṣùgbọ́n àwọn kan ní wọ́n de òun mọ́lẹ̀ ní òjò kó wọn lọ. Ẹ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kẹ́ bí wọ́n léèrè, wọ́n sọ àwọn tó kù ní committee wọn. Bàbá wa Muhammad Taofik Akeugba Gold, nǹkan yóò ní bàjẹ́. Ọlọ́run ọba ló mọ ẹrú rẹ̀ nítòótọ́, ṣùgbọ́n ẹ̀yin bàbá wa, Ọlọ́run ló mọ ẹrú rẹ̀ nílùú Ẹdẹ. Èmi rí gẹ́gẹ́ bí ẹrú Ọlọ́run ọba, bí Ọlọ́run bá mọ̀, àwa èèyàn náà rí lára yín. Bàbá wa Suleiman Ọlọ́rẹ, ọrẹ tọ́lọ́run bá ṣe lára yín kò ní bàjẹ́. Mo gbọ́ voice note yín tẹ́ fi mú, mo gbọ́ voice note yẹn dáadáa ni tẹ́ fi give report. Ẹ sọ pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni, ẹ sọ bí ìbànújẹ́ ọ̀rọ̀ Islam bó ṣe fẹ́ rí, ọjọ́ ọ̀la Islam bó ṣe ń rí bọ̀, ẹ sọ pẹ̀lú ìbànújẹ́ ọkàn. Mo gbọ́. Ẹ̀yin tẹ́ kóra ẹjọ́ tẹ́ sọ pé ẹ̀yin ní committee kìíní kan yìí tẹ́ àdè dìlú máa ń dàrú lẹ́gbẹ́ committee, ta ló rán yín, ta ló rán yín iṣẹ́, ta ló rán yín, ta ló rán yín níṣẹ́, iṣẹ́ ta lẹ̀ ń jẹ? Níbo lẹ wà nígbà wọ́n fi ti mọ́sálásí, wọ́n fi ti mọ́sálásí ọ̀kan náà, àwọn mọ́sálásí wa tó náà tí wọ́n mọ́ ṣìgbì síra wọn ìnísà fọdún 5? Níbo lẹ wà? Arrangement wo lẹ ṣe láti pé fẹ́ fi wá túnṣe lórí rẹ̀? Take it or leave it, it is in record pé àáfàá wa, orúkọ rẹ̀ ti jẹ́ Labib, Ọlọ́run lò láti pé kó fi ṣe ìgbàsílẹ̀ mọ́sálásí yẹn. Wọ́n á gba mọ́sálásí yẹn kalẹ̀ lẹ́yìn ọdún 5. Níbo lẹ wà tẹ́ǹdàkọ̀ South West, Edo and Delta? Ẹ ò rí náà rí. Communique ò lè gbé jáde fọdún 5 tó ń fi kírun mọ́sálásí yẹn, tó ń kírun jímọ̀ ń bẹ̀? Ordinary ìrun láti ibi àyílà, alásàrè, mọ́gìrìbì, ṣàìgá, wọn ò kí níbẹ̀. Tán kọ síbẹ̀ pé kírun kọ gbọ́jọ́ kú ẹ̀ sára mọ́sálásí. Níbo lẹ́yìn committee yìí wà nígbà náà? Níbo lẹ wà? Ó yẹ kẹ́ dọ́ bójú náà. Ẹ wá rí oúnjẹ lára, ẹ wá rí oúnjẹ lára Ògbómọ̀ṣọ́. Ẹ lọ sọ́dọ̀ àwọn ministers, ẹ lọ sọ́dọ̀ àwọn commissioners, ẹ lọ sọ́dọ̀ àwọn kìíní, ẹ lọ sọ́dọ̀ àwọn kìíní. Ẹ ṣe pẹ̀lú àwa yìí torí pé àlówó tá fún yín, àlóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu tá sọ fún yín. Bẹ́ẹ̀ bá àbá tẹ̀ lóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu, ẹ pé ẹ jẹ́ ká pé wèrè lọ́kọ ìyàwó náà ní kẹ́ wí. Ẹ pẹ̀lú àwa yìí náà kẹ́ sọ fún wa wípé tọ̀ wá sọ tẹnu rẹ, torí wọ́n ní wọ́n lọ ń dà lúrú. Kí ló rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́? Ẹ ṣe pẹ̀lú wa, ó ti hàn pé oníjẹkújẹ ni yín, tẹ́ ń wùwà tó yẹ pé ó ń fọyàn lójú. Bàbá Kamaldeen.
Tẹ́ ẹ bá gbàgbé ojú yìí, I know you very, very, very well, very well. But mi ò sẹni tí máa ń tọpinpin yẹn tí mo máa ń fa nǹkan mi, but màá kàn sọ díẹ̀ fún yín kẹ́ ẹ lè mọ̀ pé mo mọ̀ yín. A jọ wà ní mọ́sálásí nínú àsàlátù Almuiz ni o. Nígbà tí ò tí sí nǹkan kan lọ́wọ́ yín, nígbà táyé ò tí mọ̀ yín, láti jọ wà ń bẹ̀ pẹ̀lú Musbau Erinfọlámi, míṣánná wọn, pẹ̀lú Sheikh Najimdeen láti UK, pẹ̀lú Sheikh Abdulganiyu kọ̀mpútà. Gbogbo wa láti jọ wà papọ̀ níbẹ̀ yẹn. Afa Sharafdeen wọ́n sì wà ń bẹ̀. Sheikh Saad bí mo ṣe ń darúkọ yẹ ẹ̀rín ọkọ̀ ọmọ ọmọ ẹ mọ̀ fẹ́yìn ní tòótọ́ mọ̀ ni. Ní gbogbo ìgbà tẹ́ fi bẹ̀rẹ̀ níwọ̀nba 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 ní MITV, bí káyọ̀ lè bá mọ̀ yín, Ọlọ́run wá ní káyọ̀ mọ̀ yín lójú ọ̀nà títẹ̀ sìn ní tẹ́ wọ́n ń bá bọ̀, ẹ wá jẹ́ káyọ̀ wá kó yín pọ̀ níbi pé ẹ̀yin náà wá di àáfà òní blogger ten blog tẹ́ǹjọ́ ń búra yín káàkiri lórí kìíní. Salamu alaikum, ẹ̀ ṣẹ́rí tó ṣẹlẹ̀ yìí, ṣẹ́rí tó ṣẹlẹ̀ yìí, ṣẹ́rí nínú ilé mi, Ọlọ́run ló ní kọ́ṣẹ́ pásìkò òun ti tó, Ọlọ́run ló yẹ ká torí Ọlọ́run, your own personal problem ó ti di tẹ́ wọ́n gbé wá sórí social media pé káyọ̀ lè bá àbá yín kán like ẹ̀, kán share ẹ̀, kán make comments. Kí ẹ mọ̀ ẹ̀rí tí ń tọ́ wọlé tọ́lọ́run tó fún yín. Alujaj Travels, gbogbo alájọ wà ní Almuiz nígbà náà. Èmi yìí ni mo máa bá Musbau, kìí ṣe pé bá ti tọ́jú orí, kìí ṣe pé bá ti pé kékeré jù mí lọ́kọ́, but gbogbo ẹni tó bá ti já àfà, mo mọ rẹ́ra mi sílẹ̀ gidigidi gan ni. Téèyàn bá ti já àfà, mo ti mọ̀ pé máa rẹ́ra mi sílẹ̀ ni fún gidi gan, mo mọ́ sàpọ́nlé fún un. Nígbà tí mo dé láti Jos, he has been one of the first person tí mo kó mọ́ra. Gbogbo irú àwọn ìwà báyìí ló jẹ́ kí n já kúrò lára rẹ̀, jẹ́ pé mo fi condemn ẹ̀. Àwọn nǹkan tí mo rí ní surrounding jẹ́ kí n já kúrò lára wọn. Itikaf àkọ́kọ́ tí màá kọ́kọ́ ṣe ní Central Mosque, tí màá kọ́kọ́ ṣe ní Central Mosque Èkó l'Aláùsá, Musbau Erinfọláwí òun ló fi mọ́tò rẹ̀ kó gbogbo nǹkan tí wọ́n fẹ́ fi ṣe itikaf, ló fi wà mí débẹ̀. Torí gbogbo ìgbà náà mo rẹ́ra mi sílẹ̀ dé pé mo dàbí driver fún wọn, mọ̀ gbé kálẹ̀ káàkiri. I'm just saying this kìí sí pé torí nǹkan kan, torí pé kẹ́lẹ́ bá mọ̀ pé mo mọ̀ yín dáadáa, jọ mọ́ra wa ni. But this is not you. Ẹ̀ sí bí àbòsí gbà náà. Gbogbo issues ní ṣẹlẹ̀ nínú Almuiz, I see the way you go about with it nígbà náà. Mi ò bọ́ wá àbòsí lọ́wọ́ yín. Kí ló dé? Kí ló ibo lẹ́ tó wá fẹ́ gbé sí yìí sí nígbà tí wá tí rọ̀lẹ́ wá dé ilẹ̀ afẹ́ mọ́ ṣe nǹkan tí kò yẹ? Ìdájọ́ wo lẹ ṣe tì Sheikh Kamaldeen? Èmi ò Kamaldeen lè ti sọ àwọn tí yòókù. Ìdájọ́ wo lẹ fẹ́ ṣe tì àwọn tí wọ́n mọ̀ pé yín wọlé? Kí lẹ rí lórí ìdájọ́ báyìí? Kí lẹ rí lórí ìdájọ́ báyìí? Tẹ́ mọ̀ fáwọn èèyàn lésì lórí ìdájọ́, tẹ́ wá síbi àsàlátù, tẹ́ sọ, tí wọ́n pè é lóde, tẹ́ sọ, ẹ wá sọ ọ̀rọ̀ ẹyọ kan, ẹ wá sọ òdodo yín tì, kẹ́ wá sọ. Tẹ́ bá sọ, kẹ́ wá jáde, kẹ́ pé ẹ ti yọ ọ̀run yín kúrò, ẹ̀yin ti sọ tọ́lọ́wọ́n bá ran yín. Ó kù sọ́wọ́ àwọn èèyàn láti pè bí àwọn tẹ̀lé àbí wọn tẹ̀lé. Ẹ ò ṣe bẹ́ẹ̀, ó wá délẹ̀ tán, ẹ wá jáde, ẹ̀yin náà wọ́n sọ pé ẹ̀yin ni Ittihad kan lórí ẹni tó wà lórí ṣe mítìnì ní ẹlé ẹni tó yẹ pé ààrẹ mùsùlùmí ni. Ẹ ò rí ẹ̀yin gan, gbogbo yóò fi gbogbo ara recognize wọn torí ẹ gbà fún wọn. Ẹ fẹ́ fàbòsí fi sọ pé ẹ gbà fún wọn. The same ẹni tẹ́ ẹ lọ rí bá tẹ́ sọ pé ẹ ń lọ sílé wọn lọ rí ṣe mítìnì yìí ni ẹni tẹ́ ń torí rẹ̀ bẹ̀bẹ̀ yìí ló dúró lórí múgbàlè, ló ti kó làálí fún gbogbo wọn. Ẹni tẹ́yìn bá bẹ̀bẹ̀ yìí, tó bá yẹ pé kì í ṣe owó lẹ̀ ń ṣe, tẹ́ ti gbàgbé, tẹ́ fi ń yẹ̀yà ara yín. Tí ẹ bá ṣe owó lẹ̀ ń bá ń ṣe, tẹ́ bá ní kì í ṣe owó lẹ̀ ń ṣe, èmi fẹ́ bá yín gbọ́, mo sì fẹ́ bá yín gbà bẹ́ẹ̀ pé kì í ṣe owó kọ́ lẹ̀ ṣe.
Àmọ́ tó wáyé pé iṣẹ́ ìfẹ́ inú náà lẹ bá ṣe, wallahi tallahi, ẹ ti jìpa Ọlọ́run, ẹ sì jìpa àwọn èèyàn. Torí pé wọ́n ní kéèyàn wádìí ohun gbogbo dájú ni, kó sì wá di èyí tó bá jòdòdó inú rẹ̀ kó dì mú. That is it. Ó ṣe jẹ́ pé àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti lọ, ẹnu gbogbo yín náà láti gbọ́ pé irọ́ kékeré báyìí ni wọ́n pa, wípé lọ́tọ́ bá dijọ́ ìgbéǹde àrùkí ọmọ àwọn gan náà tá a bá sunkún lọ rí bá wọn pé mo mọ̀ parọ́ láti fi túnṣe Ọlọ́run bá ṣe ni, mo pa irọ́ láti fi túnṣe Ọlọ́run bá, mo pa irọ́ láti fi túnṣe Ọlọ́run bá ṣe ni. Ìyẹn lásán gan kò lè jẹ́ kẹ́ ẹ sáré wá sọ́dọ̀ mi. Ẹ mọ̀ sáré lọ, ẹ lọ bá lágbájá. Wọ́n tún lọ rí bónítọ̀ àtẹ̀mí náà tó mi lẹ́rù mọ́dìkun o, jẹ́jẹ́ mi ni mo jókòó tán ń pè mí lọ́lọ́run o, tí mi sì sọ Ọlọ́run, mi ò sì rán wọn níṣẹ́ o. Wọ́n sì ń pè ya tèmi náà lọ́lọ́run, ìrán wọn níṣẹ́ tán wí kò tún rán wọn níṣẹ́. Máa jíun rẹ̀ níwájú Ọlọ́run ọba. Èmi náà lè ní gbàlẹ̀ ẹgbà báyìí lọ, kọ́lọ́run ọba kò lè bá kó ṣàánú yín. Ẹ wá jókòó ti rọ́, ẹ wá tún ní ká máa gbé yín sórí ayé, wọ́n ya fọ́tò yín, wọ́n gbé yín káàkiri ilé ayé pé kẹ́ mọ́ wò yín. Ẹ wá ń take decision lábẹ́ wípé Quran àti Hadith tẹ́lẹ̀ gbẹ́kẹ̀lé ńlá wọn tó wà nílùú Ògbómọ̀ṣọ́ náà, nínú àwọn tẹ́ẹ̀jọ jẹ́ kan náà ni wọ́n gbẹ́kẹ̀lé. Ẹ ò wá lè pè wọ́n kẹ́ bí wọ́n léèrè pé báwo lọ̀rọ̀ ti ṣe rí. Ẹ irọ́ tí ẹ ní tẹ́ bá lẹ́ẹ̀mọ̀, irọ́ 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 lẹ́pa. Tẹ́ bá lẹ́ẹ̀mọ̀ tí lọ l'Ógbómọ̀ṣọ́, àbòsí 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 lè ṣe. Mo wá fẹ́ kẹ́ ẹ bá wa tú fáyé àyà Kùránì tó sọ̀rọ̀ lórí àbòsí, kí ni tọ́lọ́run lòun sọ fojú àwọn alábòsí ṣe. Ẹ tú ntọ́lọ́run bá sọ pé kí lòun fẹ́ fojú àwọn alábòsí ṣe, ẹ tú. Ẹ má wàá s'Ògbómọ̀ṣọ́ o, wàhálà ẹ mọ́ ẹ. Kódà àwọn tán bá fẹ́ entertain àwọn ọ̀nà Ọlọ́run kẹ́kẹ́ lè entertain lórí kí ni pẹ́kìnlẹ̀ fẹ́ gbọ́. Tẹ́ bá need láti gbọ́ anything, ẹ lọ rí wọ àwọn fídíò márààrún tí mo fún yín yẹn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, 1 2 3 4 5 lórí channel yìí. Ẹ wá send nọ́mbà yẹn sí mi kí wọ́n á send gbogbo òwe yẹn fún yín pátápátá. Ẹ wá jọ lọ rí jókòó, ẹ wá lọ rí sàṣàrò, kẹ wá lọ rí kago kí lẹ̀ ń kà tẹ́ ẹ lè kà tán, kí lẹ̀ fẹ́ wò ń bẹ̀ tẹ́ ẹ lè wò tán. Ìdájọ́ wo lẹ fẹ́ ṣe tẹ́ ẹ tí kò sí nínú Kùránì? Ìdájọ́ wo lẹ fẹ́ ṣe tí kò sí nínú Hadith? Ìdájọ́ wo lẹ fẹ́ ṣe tí kò sí ní orí yín, lórí làákàyè ọjọ́ orí, wípé lórí ìrírí ayé yín gan, kíní yìí tọ́, kíní yìí ọ̀tọ̀. Èèyàn ṣe jalè tẹ́ ẹ bá nǹkan olè lọ́wọ́ ẹ̀, ẹ wá ń bá a bẹ̀bẹ̀ wípé nǹkan tó gbẹ̀yìn yọ ọ́ mọ̀ ọ́n lòjọ́ ẹni tó ní nǹkan lọ. Ìyẹn gbé nǹkan ẹ rí lọ́wọ́ ẹ̀, òun náà sì dínà ẹ̀ pé òun gbé e. Ẹ wá ní ẹ̀ ń gbà tọrọ tí wàá rí báyẹn, kànáà tẹ́ fi wá gbé nǹkan ní nǹkan fún un, ẹ wá gọ́lá gbé abẹ́rẹ́ wá ń pera yín láàfà. Ojú tì ní fún mi láti pé mo tẹ̀ fẹ́ lanu pè yín láàfà. Ṣé ìdájọ́ nù? Ẹ wá ní òkè mọ sórí tó ṣẹlẹ̀ ní pé kọtí ẹ̀ tún sí mọ́ bínú níbẹ̀, ìwọ́n tiẹ̀ ní sùúrù ń bẹ́ ọjẹ́ kọtí ẹ̀ tún sí kọtí ẹ̀ tún pẹ̀lú agídí tọwọ́ rẹ tó ti gbà lọ́wọ́ rẹ, wọ́n ti gbà lọ́wọ́ rẹ nù, sí wọn náà máa lò ní fílẹ̀ fún kọ́ máa lò lọ́jọ́ tí ọba tí Ọlọ́run àfojú rẹ̀ já. Wọ́n sì fi ń kó wọn Ìbàdàn lẹ́wà o, tí wọ́n fi ń kó ìdílé tó ní ẹ̀tọ́, tán fi ń tì wọ́n lọ tì wọ́n bọ̀. Nígbà tá à ń fi ń sáré pé wọ́n fẹ́ gba béèlì wọn, tá à ń sáré kálẹ̀ káàkiri nísìn, gbogbo àwọn tá ń pe mítìn káàkiri nísìn, ẹ foríjì mi, tó fi mọ́ Professor ó kọ̀ rẹ̀ tí ń jẹ́ Olóyèdè Tìǹkọ́míọ̀n, tí ẹ máwọn gan náà gbogbo ìgbà náà gbà ń fi sáré kálẹ̀ káàkiri pé wọ́n ń wá ní tí ó dúró fáwọn bàbá ilé ayélujára yìí, wọ́n ń wá ní tí ó dúró fún wọn nìbàdàn, wọ́n ní ká má dúró fún wọn o. Gbogbo wọn nìbàdàn bẹ́ẹ̀ ni wọ́n sáré kálẹ̀ káàkiri tán ní ká má dúró fún wọn. Bàbá wa Abdulateef Bello tí mọ́sálásí Èjìdé Central Mosque, ọlọ́ọ̀bù ní bàǹkan yín jẹ́. Níjọ́ náà ni bàbá yẹn tó rí tí ń jódodo lórí tí ń lọ ní wọ́n, àtijọ́ náà ni wọ́n ti gbé ẹsẹ̀ sórí òdodo, ni wọ́n tún gbé ẹsẹ̀ kúrò mọ́, ni wọ́n sáré kiri láti pé kan lè bá gba béèrè àwọn bàbá yìí lórí ẹ̀tọ́ ọnú ilé wọn. Kí lẹ ṣe sí ngbà náà? Ìgbà náà committee yìí ò sí ń bẹ̀ ní ìsìn, committee yìí ò sí ń bẹ̀. Ẹ ṣe sáré káyọ́ ọmọ yìí káàkiri.
Ààrẹ kílẹ̀ ń sá lórí pé káyé ọmọ yìí káàkiri lórí nǹkan tó wà nílẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ ká kúrò tara jẹ, ẹ kó ń dìdò. Ẹ má dára yín láwọn pé ń bọ́ wá sógbómọ̀ṣọ́ o. Tẹ bá wá wù yín ni, àmọ́ tẹ bá ti gbowó lọ́wọ́ wọn, ẹ ṣe kẹ́ẹ̀kan sọ pé ẹ jáde nílé náà ni, torí iṣẹ́ owó lẹ̀ ń ṣe. A máa pàdé lápá kejì.